Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ọjọ́ ìbí, ọjọ́ ìbí ẹni kì í sọjọ́ lásán. Ọjọ́ tó ṣe pé tá a bá rántí, ó yẹ ká mọ̀ fìyìn fọ́ba mímọ́. Ọjọ́ lọ́jọ́ tí wọ́n kí yeye tó bí wa sáyé kú ewu ọmọ. Ọ̀pọ̀ lájọ mú mi ayé lásìkò ọ̀hún tó jẹ́ pé lórí eré náà ti padà dẹni àgbégbìn. Ọ̀tọ̀ ní ká wáyé káráyé wá, ọ̀tọ̀ ní ká máa gbélé ayé bẹ́ẹ̀ ni tí ò sí ẹ̀ sí. Àwọn èèyàn kan ń bẹ tí ń sọjọ́ ìbí nínú ìgbádùn láyé. Ibẹ̀ la gbé rẹ́ni tó ń ṣe tiẹ̀ nínú payín keke. Ọ̀pọ̀ ní òṣè ẹ̀rọ̀jú ráàyè rárá tí ń bẹ nínú làásìgbò. Èyí ló wá mú ẹnìkan kàǹkà máa dúpẹ́ lọ́wọ́ ọba yárábì, ọba ṣẹ̀dá. Ta lẹ́ni ọ̀hún? Òun ni Alhaj Abdulhakeem Adigun Ọláṣẹ́wù, olówó orí alájà ìyáláyà ni mò ń wí. Ẹni tá a bí sáyé tólúwa déládé ògo, tólúwa tó wá gbéga. Kò ṣeé pa, kò ṣeé nà lóògùn, ìránṣẹ́ Olúwa ni, kò ṣeé dìtẹ̀. Òní lọ́jọ́ 11 oṣù kejìlá, on the 11 of December, ọjọ́ tá a bí Alhaji Abdulhakeem Adigun Ọláṣẹ́wù sáyé. Ọjọ́ ńlá lọ́jọ́ tí wọ́n kí wọn nígbà ń pé wọ́n kú ewu ọmọ. Àwa dúpẹ́ o, Alhaji Abdulhakeem Adigun Ọláṣẹ́wù, ọmọ àkókò ìjọsí, wọn ti dẹni àpésìn. Gbogbo èèyàn, bí bá ti ń di gbogbo ọjọ́ 11 oṣù kejìlá, every 11 of December, bẹ́ẹ̀ bá ti rójú ọjọ́ tí ń ṣe yóyóyó, bẹ́ẹ̀ bá ti rọrùn tí ń ṣe dẹ̀dẹ̀dẹ̀, bẹ́ẹ̀ bá ti rójú sánmọ̀ tí ń kanlẹ̀ ní dẹ̀rúdẹ̀rú, ó yẹ kó yé gbogbo yín pẹ́ nílá ní soríire. Alhaj Ọláṣẹ́wù ló sọjọ́ òbí. Tẹ́ ẹ bá gbọ́ kẹ́yà gbà bẹ́ẹ̀. Alhaj Abdulhakeem Ọláṣẹ́wù ooo, ọyẹ gbégbé ọpẹ́ gẹ́ngẹ́, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní jó. Ẹ jó sọ́wọ́ ọ̀tún, kẹ́ tó fi sósì, ẹ re síwájú, kẹ́ tó pọ̀ sẹ́yìn. Bí wọ́n bá bí léèrè pé kí ló dé, ẹ sọ fún wọn pé jòdùnú lẹ́yìn ń jó, torólúwa tó dá yín kò fi ìbànújẹ́ sọ̀rọ̀ ẹ̀yin ló jẹ́ ká wá kí yín kú oríire. Happy birthday fún Alhaj Ọláṣẹ́wù ọjàre, long life and prosperity fọ́kọ alájà Bọ́lọ́rẹ́ tó gbayì tó gbára wọ̀. Alhaj Abdulhakeem Ọláṣẹ́wù ooo, ọyẹ bọ́ sínú aṣọ tó sojú lóge, kẹ́ ẹ tó wá dé fìlà iyì, ẹ wọ bàtà pọ́nlé tólúwa ti sàlẹ̀ sà fáwọn èèyàn mímọ́, kẹ́ wá mọ̀ bọ̀ láti wá gé àkàrà òyìnbó, torí pé gbogbo wa ti péjú kalẹ̀ ní gbàgede. Nítorí aburú kọ́, torí tiyín gangan ni. Ẹ rọra mọ́ ẹgbẹ́sẹ̀ nìkọ̀ọ̀kan jàre. Ẹ káre bàbá wọ lọ́jọ́ bí àsìkò. Alhaj Ọláṣẹ́wù o, Àdìgún ọkọ mọ́rílé wá gbọ́ sọ̀hún o, onítẹ́sí bíyù bí okùn ṣòkòtò. Ẹ káre, apọ́nbẹ́pọ̀ rẹ̀ lẹ́wà ọkùnrin, ọkùnrin ká ọkùnrin ko, àpáta le olóko dá sí dààmú dààbò, ẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo, awọ̀lùmọ̀tẹ́ àtàjòwò àgbòye nílé, arélùmọ̀ bí owú, agungéńdé bí ẹni gẹ̀ẹ́sì, ọ̀sọ̀kòjàlúmọkùnrin wóró wàrà, à ń lé bọ̀ lẹ́yìn jagunlabi ńlára wájú. Ọláṣẹ́wù o, òkòjà tẹnu bọ́jò. Alhaji Abdulhakeem Ọláṣẹ́wù, ọkọ̀ mọ́ríléwá, ẹni àti ń retí níwájú ilé tó sì ti gbọ̀nà ẹ̀bùrú dé, a tún ń retí rẹ̀ lọ́nà ẹ̀bùrú. Iwájú ilé lọ́kọ̀ Abíọ́dún gbàyọ sí gbogbo wa. Ọyẹ ẹ̀ máa yàgò lọ́nà ọjàre. Alhaji Ọláṣẹ́wù, bàbá wa ọlọ́jọ́ bí ń bọ̀. Ẹ pariwo Alhaji Ọláṣẹ́wù kí n gbọ́ sétí o. Alhaji Ọláṣẹ́wù o. Àní ẹ pariwo Alhaji Ọláṣẹ́wù kí gbogbo lẹ̀ omi títí. Alhaji Ọláṣẹ́wù o. Ẹ tún pariwo rẹ̀ lẹ́ẹ̀kan sí kórìí wọn ó wú jọjọ. Alhaji Ọláṣẹ́wù o. Alhaji Abdulhakeem Ọláṣẹ́wù, àṣèyísẹ̀mí. Alhaji Ọláṣẹ́wù, ẹ ti sọdún ọdún yìí o, ẹ ó ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ò ní kú, torí pé apẹ́ bí ewé àpẹ́, adáralẹ́wà bí ọ̀sìn, ajímọ́pòǹgbòmí bí ewé rinrin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn pawọ́pọ̀, wọn á gbé ẹrù Ọláṣẹ́wù dókè àgbà. Alhaji Abdulhakeem Ọláṣẹ́wù, aya yín ló ní kí yín kú oríire. Alájà Nàfísàt Àbọ̀lọ́rẹ́ ni mò ń wí, ìyáláyà worldwide. Wọ́n ní kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ dàgbà bí ara kan òkè ọ̀hún tó gbogbogbò tó dọ̀mọ́ owú tọmọ owú jẹjẹjẹ nígbà ń tọ́dọ̀ kínní. Alájà Nàfísàt Àbọ̀lọ́rẹ́, wọ́n lẹ́gbẹ̀rún ọdún ìṣẹ́jú kan ní kó máa jẹ́ fún yín. Alhaji Ọláṣẹ́wù tó gbayì tó gbára wọ̀. Alhaji Abdulhakeem Ọláṣẹ́wù o, aya yín náà ń kí yín kú oríire. Alájà Rọ̀fíyàt Àjíkẹ́ Ọmọríléwá, gbogbo ọmọ yín náà ń kí yín kú oríire. Rúkàyàt Àyìnkẹ́ ń kí yín kú oríire. Fáìṣàt Àjọkẹ́ ń kí yín kú oríire. Ramat Àbíkẹ́ ń kí yín kú oríire. Mujib Àyìndé ń kí yín kú oríire. Kausara Àjọkẹ́ ń kí yín kú oríire. Yusuf.
Àlàó ń kí yín kú oríire. Wọ́n lásọdúnmọ́dún la wọ àsọdúnmọ́dún, àsosùmọ́sù àwọ àsosùmọ́sù. Wọ́n lọ́dọọdún la rórógbó, ọdọọdún la ráwùsá, ọdọọdún la máa ń rọ́mọbì lórí àtẹ́pẹ́ kánrin kéṣe. Wọ́n lọ́dún kan ò ní dé kí sapọ́ mọ́ sọwé nínú oko. Ọdọọdún ni kẹ́ mọ́ wà láàyè. Alhaj Ọláṣẹ́wù, ẹ ti wá sọdún ọdún yìí o. Gbogbo àwa táwa péjú jọ tabẹ́ sọdún ọdún yìí, àtúnjọ máa péjú sọdọọdún tí ń bọ̀ lágbára Ọlọ́run, ẹnìkan kan ò ní kú. Ọlálékan ní kò yá ọ̀rọ̀ ní ogun mọ́ fẹ́ máa lọ. Àbọ̀rẹ́ tó nílé tàlejò ká máa kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mọ̀ ní débẹ́ nìkankan. Èmi lọ́lálẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bìtì tí ń yapọ̀ tẹ́ràn Yorùbá, àlùjànnú òkè tí ń yapa aláìgbọ́ràn.